Ẹsẹ̀ kò gbèrò lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 13 oṣù kẹfà, níbi tí wọ́n ti kó fíìmù tuntun kan tí wọ́n pe àkọlé ẹ̀ ní Àyìnlá jáde bí ọmọ tuntun, táwọn èèyàn sì gbóṣùbà fún Túndé Kèlání àtàwọn òṣèré tó kópa nínú fíìmù tó fìtàn ńlá balẹ̀ ọ̀hún. Láti nǹkan bíi aago 4 ìrọ̀lẹ́ làwọn èèyàn ti ń dé lé ní èjì sí gbọ̀ngàn ìgbàlejò ilé sinimá Ebony Life Place tó wà ní Victoria Island lérékùṣù Èkó lọ́jọ́ náà. Nígbà tí yóò sì fi di aago 6 ìrọ̀lẹ́ tí ètò náà yóò bẹ̀rẹ̀, fọ́fọ́fọ́ ni gbọ̀ngàn náà kún fún èrò rẹpẹtẹ. Fíìmù yìí ni wọ́n fi sọ ìtàn ìgbésí ayé ìlúmọ̀ọ́ká akọrin àpàlà ọmọ bíbí ìlú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn ní olóògbé Àyìnlá Ọmọwúrà, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Eégún Mọ́gàjí. Fíìmù náà sọ nípa ìbẹ̀rẹ̀ ìgbé ayé àlùjọ̀nnú olórin yìí, bó ṣe di oníràwọ̀, bó ṣe máa ń rí ìmísí orin rẹ̀ gbà, títí kan bí ìyàwó púpọ̀ ṣe wà lọ́ọ̀dẹ̀ rẹ̀, bó ṣe gbèrò láti gbé orin àpàlà lọ sílùú òyìnbó. Fíìmù náà tún táṣìírí ohun tó fa ìjà láàrin òun àti máníjà ẹ̀ nígbà náà lọ́hùn-ún àti bí ọ̀rọ̀ ikú rẹ̀ ṣe wáyé gan-an. Ọ̀pọ̀ àwọn òṣèré ilẹ̀ wa, títí kan àwọn tó kópa nínú fíìmù náà tó pèsè síbi ayẹyẹ ọ̀hún ni Kúnlé Afọláyan tó kópa ọ̀gá ẹ́jẹ̀ǹtì tó fẹ́ gbé Àyìnlá àti orin rẹ̀ lọ sí Lọ́ńdọ̀nù, Lateef Adédìméjì tó kópa Àyìnlá Ọmọwúrà, Débò Adédayọ̀ táwọn èèyàn mọ̀ sí Mr Macaroni tó kópa máníjà Àyìnlá. Àwọn míì tó tún wà níkàlẹ̀ níbi àfihàn sinimá náà ni Tóyìn Abraham Ìyá Ire, Mercy Aigbe, Fẹ́mi Branch, Jùmọ̀kẹ́ Ọ̀dẹ́tọ́lá, Bímbọ́ Adémọ́yè, Túndé Kèlání tó jẹ́ aláṣẹ iléeṣẹ́ Mainframe Productions tó ya sinimá yìí àti àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ onítìátà míì. Bákan náà ni àwọn èèyàn méjì, ọkùnrin kan àti obìnrin kan, jẹ ẹ̀bùn ẹni tó múra dáadáa jùlọ. Ọ̀kọ̀ọ̀kan wọn ni wọ́n fún níwèé sọ̀wédowó 500,000 náírà gẹ́gẹ́ bí ẹ̀bùn tí wọ́n jẹ. Nígbà tí àkókò tó láti ṣàfihàn fíìmù náà, gbọ̀ngàn ìwòran ńlá márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti ṣàfihàn rẹ̀. Ṣáájú àti lẹ́yìn tí wọ́n ṣàfihàn fíìmù náà tán, ọ̀pọ̀ àwọn òṣèré àtàwọn èrò tó wá wòran sọ̀rọ̀ ìwúrí àti ìdùnnú nípa fíìmù yìí. Èyí làwọn ohun tí wọ́n sọ.
Má tó ní í ṣe pẹ̀lú Àyìnlá Ọmọwúrà ni bó ṣe gbégbé ayé rẹ̀, bó ṣe ṣe, bí talent yẹn ṣe pọ̀ tó lára ẹ̀, bó dẹ̀ ṣe rí lò àti àwọn oríṣiríṣi ohun tó ṣe, àṣìṣe ẹ̀, èyí tó ṣe dáadáa, èyí tí ò ṣe dáadáa, gbogbo ẹ̀ pátá ló wà nínú fíìmù Àyìnlá yìí. Ó dẹ̀ dìgbà táwọn èèyàn bá wò kán tó mọ ibi tá à ń bọ̀rọ̀ lọ. Èmi gan l'Àyìnlá, èmi rèé o, èmi mo ṣàyìnlá yẹn nínú ẹ̀. Kò sí ìpèníjà tó dàbí alára ju pé ẹni tí ò kì í ṣe olórin tẹ́lẹ̀ tán wá ní kó wá ṣe fíìmù olórin, ó dẹ̀ gbọ́dọ̀ kọ́ bó ṣe jẹ́ kó kọ́, òun ló fẹ́ẹ́ fa fíndí. Àmọ́ nígbà tí mo mọ̀ pé ìdí iṣẹ́ ẹni la ti ń mọni lọ́lẹ̀, èmi náà yà tẹra mọ́, mo dẹ̀ ṣe ìwọ̀nba tí mo lè ṣe. Ẹ jẹ́ ká wo bó ṣe máa rí lójú àwọn èèyàn.
Ipa tí mo kó ni Báyọ̀wá tó jẹ́ mánéjà Àyìnlá. Báyọ̀wá ló máa gbogbo ìjáde Àyìnlá, gbogbo ìṣesí ẹ̀, bó ṣe máa ṣe nǹkan tí ó máa ṣe, nǹkan tí ò ní ṣe, Báyọ̀wá ló mójútó. So ipa tí mo kó gangan nínú eré ni eré Àyìnlá nìyẹn. Inú mi dùn gan láti wà nú ẹ̀. Ẹ mọ̀, iṣẹ́ bàbá àgbà Túndé Kèlání kò ń ṣe iṣẹ́ kékeré. Ó jẹ́ iṣẹ́ tó bá jẹ́ pé tó bá pè ẹ́ sí inú ìwọ̀gbọ́n á dùn láti wà ńbẹ̀. Kó tó tún wá jẹ́ eré Àyìnlá tí gbogbo ọmọ Yorùbá dẹ̀ ló mọ ẹni tí Àyìnlá jẹ́, tá a bá ń sọ̀rọ̀ àpàlà, tá a bá ń sọ̀rọ̀ orin kíkọ nílẹ̀ Yorùbá. So inú mi dùn gan, inú mi dùn. Sinimá yẹn ó lè kàǹkà, ó lè kàǹkà.
Ó jẹ́ nǹkan pàtàkì torí ó gbé àṣà wa jáde, ó gbé ìṣe wa jáde. Mi ò tí ì wò ó, but bí gẹ́gẹ́ bó ṣe ní ká dress wá síbí báyìí, pé ká múra wá síbí báyìí, ó fi hàn pé wọ́n fẹ́ kí àṣà wa àti ìṣe wa kó jáde.
Ó dáa, ẹ mọ̀ pé ó dáa ká tiẹ̀ máa mọ àwọn àṣà wa àti ìṣe wa àtàwọn tó gbé ìlú wa lárugẹ, torí àwọn nǹkan tá a gbọ́ nípa bàbá Àyìnlá ni wípé wọ́n dà gan, wọn ò rán ìlú òyìnbó, wọ́n like culture wa gan, wọ́n like ìlú yìí gan, tó dẹ̀ jẹ́ nǹkan tó dáa. Irú àwa yìí náà lèmi like Nàìjíríà bíi wèrè, like Nàìjíríà gan.
Well, ohun tí mo lè sọ ni pé inú mi dùn pé a bẹ̀rẹ̀, a parí ẹ̀, ó dẹ̀ ń wáyé lónìí. Nǹkan yìí ni kí èèyàn wáyé kí ó lọ tán bọ̀kan sì máa sọ nípa ẹ̀. Àti pé ẹni tí ó ṣe agbátẹrù gbogbo kìíní, Túndé Kèlání, bàbá gbogbo wa ni wọ́n jẹ́. Sún pé wọ́n ti ẹ̀rọ lọ́kàn láti sọ pé.
Ọmọ Yorùbá gidi ni Àyìnlá. Káàdé wá ṣe nǹkan nípa ìgbésí ayé, ó jẹ́ nǹkan gidi, ó dẹ̀ jẹ́ nǹkan ìwúrí. Kọ́kọ́, ó máa jẹ́ káwọn ọmọ òde òní, àwọn ọmọ kékeré ìsìn, ó máa jẹ́ kí wọ́n mọ̀ nípa ẹni tí Àyìnlá jẹ́, ipa tó kó àti iṣẹ́ ribiribi tó ṣe. Ìkejì òun ni wípé àwọn èèyàn tó ti mọ̀ tẹ́lẹ̀, olólùfẹ́, á tún jẹ́ kí ó rán wọn létí gbogbo nǹkan tí ó gbé, nǹkan rere tó gbélé ayé ṣe.
Ara nǹkan tá a ti ń gbàdúrà fún pé kó ṣẹlẹ̀ ní ìdí iṣẹ́ wa yìí, wípé ká máa sọ àwọn ìtàn wa, torí nǹkan kan ló máa ń ṣe. A máa wọ́n ní ẹni ọmọ tó bá sọ lẹ́nu, ó so àpò ìyàkọ́ ni. A dẹ̀ ti sọ lẹ́nu tipẹ́ ní tí ìyà ṣe ń jẹ wá, ìyà tó ń jẹ wá sí òyìnbó wá, wọ́n gba original lọ́wọ́ wa, wọ́n gbé bàrúfù lé wa lọ́wọ́. The same òyìnbó tó sọ fún yín pé nǹkan ṣe yìí ò dáa, àwọn náà máa wá lẹ́yìn náà, máa wá mú nǹkan yẹn náà, máa mú lọ sọ́dọ̀ wọn lọ́hùn, wọ́n á wá lọ tún tò, wọ́n á wá lọ polish ẹ̀, wọ́n á wá tún gbé padà, wọ́n á tún wá tà fún wa, àtúrà lọ́wọ́ wọn. Inú mi dùn wípé alàgbà Túndé Kèlání, wọ́n tètè ṣe tí wọ́n ṣe yìí, tí ó jẹ́ pé òyìnbó kan ló gbọ́n pa Àyìnlá Ọmọwúrà tó wá decide láti ṣe sinimá tá a fẹ́ wò bí lẹ́nu. Inú mi dùn gan so pé àti ẹ̀ ti rántí pé a gbọ́dọ̀ máa sọ ìtàn wa, kí àwọn tó ń bọ̀ lẹ́yìn náà kí wọ́n lè máa kọ́ ẹ̀kọ́, kí wọ́n lè mọ̀ wípé bí èèyàn ṣe ń gbé ayé rè, bí èèyàn ṣe ń ṣe nǹkan báyìí rè. Even àwọn tó ń kọrin gan kọ́ lè mọ̀ pé irú orin tó yẹ káwọn máa kọ rèé. Gbogbo ẹ̀ gbọ́dọ̀ máa jẹ́ nípa ìdí jùdí jùdí síbí jùdí sọ̀hún every time. Kọ́ máa kọ orin tó yẹ pé lẹ́yìn táwọn kan bá ti lọ, orin yẹn máa ṣì wà. Ntínú mi dùn, ntínú mi ṣe dùn pé nǹkan báyìí ń ṣẹlẹ̀ lẹ́nìí nìyẹn.
Nǹkan tí mo lè sọ nípa sinimá tá a wá wò yìí ni pé sinimá yìí jẹ́ sinimá kan tí gbogbo ènìyàn gbọ́dọ̀ mọ̀, tí gbogbo ènìyàn gbọ́dọ̀ wò. Lákọ̀ọ́kọ́ náà, ẹni tí ó ṣe olùdarí eré yìí, wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọn kàn kí ń dédé jókòó kọ́kọ́ wò bóyá o mo fẹ́ ṣe fíìmù lẹ́nu kán tó ṣe sinimá kan, nǹkan kan gbọ́dọ̀ wà nídìí ẹ̀. So fi sinimá yìí, tẹ̀yìn gan bá rí, ẹ máa mọ̀ pé ẹ eléyìí wọ́n parí iṣẹ́ sí ni. Àṣà àti ìṣe wa a gbé lárugẹ nínú sinimá yìí, torí pé èdè wa ó ti jẹ́ nǹkan tó jẹ́ pé díẹ̀díẹ̀ ó ti ń fẹ́ máa lọ. So kí a wá rí àwọn tó jẹ́ pé wọ́n kàwé, wọ́n mọ ìwé, wọ́n jẹ́ ògbóǹtarìgì kan wá wò pé àṣà àti ìṣe yìí gangan òun la fẹ́ gbé lárugẹ. Ìyẹn fi hàn pé àṣà wa ò kì í ṣe nǹkan tó yẹ kó kú, kò kì í ṣe nǹkan tó jẹ́ pé a gbọ́dọ̀ gbàgbé. So oríṣiríṣi ẹ̀kọ́ ló wà nínú.
Èmi rò pé bó ṣe ń tí a ní lọ́kàn náà nìyẹn yìí pé a lè wo ẹ̀yìn kò lè wa. Ṣé mo pé àwọn Yorùbá máa ń sọ pé nǹkan tí ẹ̀ ń wá lọ sí Ṣòkòtò, ó lè wà ní àpò ṣòkòtò yín. Nítorí ẹ̀, tẹ́ bá mọ̀ mí dáadáa àti iṣẹ́ mi, ọ̀wọ́n fíìmù tó bá ní ara mi nínú ẹ̀ tí mo wò tó dàbí ẹni pé ó kàn mí gbọ̀ngbọ̀n, òun ni máa ń ṣe jù. Nítorí Àyìnlá Ọmọwúrà, ọmọ Abẹ́òkúta ni èmi pàápàá náà, ọmọ Abẹ́òkúta ni mí. Àti wípé kò sí ẹni tó lè dàgbà ní Abẹ́òkúta kó má gbọ́ orin Àyìnlá Ọmọwúrà, kò lè kúrò lórí èèyàn láéláé. Èmi dẹ̀ rò wípé ó ti tó àsìkò tó yẹ pé Àyìnlá Ọmọwúrà ti kú bí 40 ọdún sẹ́yìn, a gbọ́dọ̀ má ṣe nǹkan kan pa ẹ̀. Tí a bá ṣọ́ra, gbogbo kínní ó lè run, ó lè kú. Ṣùgbọ́n n tí fíìmù yìí ṣe lénìí ni wípé Àyìnlá Ọmọwúrà ni a gbé wọ Victoria Island lénìí. Nítorí ẹ̀, tó bá dàbí ẹni pé ó fẹ́ rẹ̀ tẹ́lẹ̀, á tún jí dìde. Àyìnlá Ọmọwúrà kò kú, kò lè kú láéláé.
Faith Adébọlá ló ń jábọ̀ fún iléeṣẹ́ Aláròye Online TV.